Ref náà kó yómi tó àṣẹrí kókó, wọ́n mú wá ya fótò, owó ní kókó, ayé ń bí kó. Ó jókòó báyìí, ó dẹ̀ ti wà pa báyìí, ó dẹ̀ ń wò mí báyìí, ó tún sọ fún mi báyìí báyìí, gbèrè lọ́wọ́ baálẹ̀, ojoojúmọ́ la máa lean back and I do it non stop and my money come back. Ha.
Sí BBC lórí títì, àwọn lé street boy, wọ́n busy, wọ́n tẹ̀sẹ̀ kiri lórí BT. Ṣé o fẹ́ máa try láti kill things?
Ní show mi mọ́ o, get.
Àwọn nigga Dímọ̀ wọ́n fẹ́ máa kill things.
Jẹ́ kó máa pass báyẹn.
I'm bad, but you know I'm bad.
Ara ẹnìkan kó máa ṣe
If you come around, tí bọ̀bọ̀ sórí bó bad gan.
Fẹ́ jẹ́ kí n wọlé owó.
Sórí bọ̀bọ̀ gànjẹ́ yìí ó mu something, òun gan ni láti, ṣó fẹ́ di Illuminati, èmi gan ni bad guy, èmi gan ni something. I'm living on the team, èmi ni team, èmi ni pastor, èmi ni wòlíì, èmi ni imam, èmi ni everything, èmi ni priest, èmi ni everything, èmi ni king, èmi ni CEO, èmi ni director, èmi ni producer, èmi ni everything, èmi ni anything, èmi ni mo wà nínú club tí mo bínú many kings pẹ̀lú àwọn kings tó ti yí ẹ tó bá hit tí mo bá ti wọlé, ọmọ gbàgbé bó ṣe kit máa fọ́ ẹ lẹ́nu gidi gan, wọ́n mọ̀ pé ó ti beat lórí hit mi, wọ́n máa kill yìí. Àwọn eléyìí, no time to dey eat things, fuck nigga tí pọ̀pọ̀, fuck you man if you fuck me.
Jẹ́ kí n wọlé, jẹ́ kí n já wọn sí. Ó jókòó báyìí, ó dẹ̀ ti wà pa báyìí, ó dẹ̀ ń wò mí báyìí, ó tún sọ fún mi báyìí báyìí, béèrè lọ́wọ́ baálẹ̀, ojoojúmọ́ la máa lean back and I do it non-stop. Let me see you function if you really want some. Ìbílẹ̀ one nation, it's a boy Dan J session la fi máa sanwó. Ó ṣáà tí bó ṣe ń rọ ìgbà yẹn tí owó dey blow me nísìnyí, mo ti lówó, mo ti di bígì bọ̀bọ̀, èmi ò rọ̀bọ̀, kò dàbí tẹ̀ mo ń pop it up. Let me see the mo ń call hip hop. If you really know the front up, let me see the way you run up. You know we always call the trap. Let me see the way you do it on top, nigga on fronting. Ìwọ guys is real and I do it non something. Orin ni mò ń kọ́, jẹ́jẹ́ wọn rán mi wá.